You are talking about the development of this place. You want to know the cause tí èèyàn mẹ́ta fi máa dúró tẹ́nìkan máa lead táwọn méjì ò ní lè ṣe kankan. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n lọ, èèyàn mẹ́ta ò kì í dúró ní méjì méjì. I wanted to ask you this question. Are you a party man? I have already known that you are. If you are a party man, what has been your impact from onset to this point? You want to go to Senate.
Wọ́n á ti máa sọ fún yín nítorí pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ, ẹ mọ̀ pé party wa ó mẹ́hẹ̀. Like in my local government, nearly all our challenges ló dà pé ẹ ti address nínú ọ̀rọ̀ yín kankan àlè kóra wa jọ because of simple simple thing. Ṣebí just a simple tom tom and kìíní lẹ gbé sórí kìíní, àbí nǹkan tí mo sọ yé yín? And some people even they are ready to come to a meeting without anything, but we have to stay to do the meeting.
We are the mobilizer, we are the marketer. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ báyìí? Tí there is no leader tó lè wá from any lens wá sí ward tó lè pe meeting. Àwa ward chairman la máa pe meeting. Àwọn post nìyẹn. Wọ́n máa ń fi pé àwọn ní leader. Who are those leaders? Ṣé àwọn ló ń control ward ni? There are a lot of leaders tó yẹ pé wọ́n á wá from Abuja, wọn ò lè béèrè chairman ward wọn. Are they not failing? They are failure. Ọlọ́run ṣe ti ń bẹ́ẹ̀. Màá fẹ́ kẹ́ ẹ mú ọ̀rọ̀ àwa ward chairman ní òkúkúdùn. A dẹ̀ ní weapon lọ́wọ́. Kí ni weapon? Voting right. Àbá ní lọ́wọ́ ni. A ní voting right. That is the weapon for any election. Ọ̀rọ̀ àwa poor people sí ọkàn, because yàtọ̀ sí Ọlájùmọ̀kẹ́, there is no any senator ní Àkókó tó perform. Yàtọ̀ sí Ọlájùmọ̀kẹ́, nobody, kò sẹ́yìn tó touch àwọn other local government.
Because gbogbo wa tá a wà níbí báyìí, way out là ń wá tí ìbò yẹn tá fi jẹ́ wìtìwìtì nínú box wa fún PDP, fún senator wa. Ẹ jọ̀ọ́ sà, ìkan kínní, torí pé wọ́n ní àìmàgbà fún àgbà kò ló máa mọ́ ọmọdé ń tẹ́. Màá fẹ́ kẹ́ go round sà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti pè wá, tẹ́ recognize wa. Àwọn who is who, àwọn leaders tó jẹ́ pé àwọn ló ní òṣèlú yẹn gangan ní senatorial district wa yìí. Gẹ́gẹ́ bí àwọn Bọ̀dé Ọlájùmọ̀kẹ́, gẹ́gẹ́ bí àwọn others ṣá tó wà ní North Senatorial District wa. Ẹ lọ meet wọn one on one, ẹ pè wọ́n sí àjọ, kẹ́ fi ìhónú yín hàn, because wọ́n ní tá a bá tẹríba fún àgbà, àwa náà débi tí àwa exco, local government exco, á ti ṣe arrangement, á ti ṣe spade work wa kẹ́ tó dé. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, chairman mi mọ̀ mí pé ẹ ṣeun, à ń bà á tì. Bẹ́ẹ̀ náà dẹ̀ làwọn èèyàn mi tó jókòó yìí. Mo dẹ̀ mọ̀ pé lágbára ẹ máa débẹ̀ sà. Ojú ò ní tì yín, ojú ò ní tì àwa náà. Lágbára Ọlọ́run, ipò yẹn máa débẹ̀ sẹ́. Ọlọ́run kó dẹ̀mí wá sí.
Àní mẹ́hẹ̀ o. Ṣé rí bí senator tó mi ṣe sọ̀rọ̀, inú mi tó dùn gan, because most of the aspirants tó bá ti dé, ìjà tara wọn nìkan ni wọ́n ń jà. A máa sọ pé tẹ bá lè bá mi ṣe nǹkan báyìí ni màá ṣe bẹ́ẹ̀. Àwọn sọ right from the beginning pé bí Àkókó tẹ̀ ṣe ń rí gan pé kò tẹ́ wọn lọ́rùn. Bí local government mẹ́rin ṣe máa gba nǹkan lọ́wọ́ mẹ́fà. Last time tí Òkúrìnbóyè vie fún senate, mo wà lára àwọn coordinator ẹ̀. Nígbà tá a lọ sọ́wọ̀, ọ̀rọ̀ yẹn ń dùn mí di ọ̀la mẹ́ta. Nígbà tá a jókòó sí hall tọ́nà fẹ́ host wa, wọ́n sì bá wa ṣe meeting ní bàbá kan wá jáde, olóyè ni. Ó lẹ́jọ́ lẹ́yìn Àkókó, ó lẹ́yìn làwọn fẹ̀yìntì o. Ṣé lóúnjẹ tó ń fún mi ò jóúnjẹ yẹn jọ yẹn. So àwa ni wọ́n fi ń dìbò. Èló náà lè fẹ́ pín jọ yẹn? Owó gan mi ò bá, bread and butter mo jẹ yẹn ṣe.
Gbogbo nǹkan tó ń jẹ wá níyà, òun ló yẹ kéèyàn kọ́kọ́ touch ná. Then after that, the party will move forward. Mo dẹ̀ mọ̀ wípé táwa obìnrin bá sọ pé à ń tẹ̀lé yín, kò sí yẹ̀kínì kan tó lè yẹ o. Ẹ̀yin náà ẹ dẹ̀ tọ́jú àwa obìnrin. Ẹ tọ́jú àwa obìnrin. Torí àwa ni iyọ̀ ayé. Tí Àkókó á tì yín lẹ́yìn, kò ní tì yín lójú. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Aláṣìírí bíbò ní gbogbo ọ̀nà. A máa dìde fún yín. Gbogbo àwọn tẹ́ ẹ lẹ́ mọ̀ léèyàn ńlá ńlá wọ̀nyẹn, nígbà tẹ́ ẹ sọ pé ẹ̀ ń wá ipò yìí, lágbára Ọlọ́run wọn ò ní di ọ̀tá yín. Wọ́n dẹ̀ máa tì yín lẹ́yìn. Ẹ jọ̀ọ́, àwọn ibi tó yẹ kẹ́ ẹ touch. Ṣé láwọn chairman, àwọn party chairman.
A lè wo agbo ẹmu, a máa pariwo yín, a wo agbo fàájì, a máa pariwo yín. Ẹ jẹ́ káwọn youth ní nọ́mbà yín kó free mọ́ yín. Wọ́n ní nǹkan tí wọ́n fún èṣù nǹkan kékeré ni. Tí youth mi bá rí 1,000 tó bá wọ gbàgì jáde, a máa pariwo yín bẹ́ẹ̀ ni. Ẹ understand me? So lágbára Ọlọ́run.
I want to win the general election. Then I want PDP to come back. Mo dẹ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ ṣe.
Amen.
Nǹkan tí Yorùbá ti gbé síwájú Ọlọ́run, Ọlọ́run máa ń ṣe. Then tẹ́ bá wo the issue of this 2 to 4 syndrome, tó bóyá ìlú méjì, ó máa ń ná ìlú mẹ́rin. Though the financial implication is there, but the bóyá tí o bá sí, bóyá tí orientation bá tún wà dáadáa, like what you are saying now, ẹlòmíì á mọ̀ pé àṣé ilé dáa ju ìta lọ. Nǹkan mi ní ó yàtọ̀ sí nǹkan wa ni. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, kí n tó rìn dé Ọ̀kà á pẹ́, kí n tó rìn kí n tó dé Lùsùn bí ó máa yá mi. Abẹ́mọ̀ nígbà míì Ọlọ́run á pẹ̀lú wa. Then ẹ jọ̀ọ́ sà, spiritually and politically sà, Ọlọ́run á gbé yín débẹ̀. Ọlọ́run á ṣe léyìí fún wa. Then lastly, àdúrà tí mo fi bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan wá ti fi parẹ́ pé spirit burúkú sẹ́ẹ̀ tó máa ń gbé àwọn ọmọ àkókò tó bá ti tóbi wọ̀ tó máa ń kẹ̀yìn sílé, Ọlọ́run jẹ́ kó gùn ẹ́ o. Thank you, sir.
2019 is coming, and everybody wants to contest. Yes. And what the aspirant is doing now is not out of place. Everybody wants to identify with his or her people to show that, yes, I want to do this. Many are still coming that will do the same thing. But the gentleman has speak to us in a language that we all think we understand. He want to contest, but number one thing, he want to reorganize the party at this level. We need somebody that can come and bring up our party. And if our party is well positioned, automatically sky is the limit. Many will still come and contest. And it's not saying it's compulsory he want to be a senator.
Okay.
He's particular about making the party a party that is worth joining or worth contesting in. So that is why we appreciate it.
So did you see him having that capacity to move the party forward, especially in this area?
There is this saying that said in Yoruba, I just wanted to say it in English, it might not be okay. Ojú ló mọ iyán tó yónú. You can help me to translate that later. So the man actually tell us the stuff is made of. And if you cannot do something, you won't proud you can do it.
Yes.
Because along the line, you just fade away. So we believe that he can do it with his profile reading to us. We know he can do it.
Dr. Segun is a brother that I know long time ago. And Dr. Segun, I know him 2011. By the time that I know him, I know him as a good person. And the very man came from my own ward, from my local government. And we have been working together since then. We do talk on phone despite the fact he's living abroad. We do talk occasionally on phone, how things is going here in Nigeria. He always want to know how Nigeria is. So, and with little that I know, I would like to express my mind to him. And since then, I discovered that the man always asking all these questions. I don't know that he has interest to come and help us in this area.
Because what I know is this: people like that, they have gathered a lot of experience.
So what can you say about his visit right now?
Today, his visit is a very good visit. He came today to come and talk to us, telling us his ambition. Yes, I'm sure that he's going to get it because he has a very good intention to our people here.
Do you believe in his capability to?
Yes, of course. What I've really said, I said the guy has an experience. He has moved out, he has wrapped a lot of people, and everybody knows that whatsoever that wanted to play politics in this area, who is not intelligent, he cannot do it. So the guy is intelligent. I'm sure.
Okay.
And I hope him that he will surely emerge.
Now what can you say about him? Do you know him?
No, I'm seeing him for the first time, but I know he will perform.
He perform.
Yeah.
So what and maybe you've gone through his profile. What can you?
According to the profile, it's okay. PhD is the highest level.
I'm very happy because I've been expecting someone to come out from Akoko.
Okay.
I saw him today. I'm very, very happy. Deep down to my bí ẹ ṣe tiẹ̀ kọsẹ̀ bó tẹ̀.
English first.
Huh?
English first.
Okay, if horses are busy now, if horses even pass through my stomach or part of my body, it's just an express. And I pray by the special grace of God.
Do you believe in him?
I believe in him.
In what way?
He is a man of high integrity. Then secondly, he's a man that wants good for his people. Because most of the aspirants, they will just come and talk about themselves alone. But he himself as a person, he said that the way Akoko is, he don't like it. That he wants Akoko to people to rebuild Akoko, and he's ready to build.
About a year ago, I write commentary about Nigeria a lot, barely on every week. And I've been following the economic development, the growth of my region, and I know there's much more potential than what we're achieving. And so I decided it is time to bring a new form of energy, a new framework for the people to get involved. If you look at the way it is, if you look at Nigeria like a tree, we have the roots, the stem, and the branches and the leaf. If you take the federal government to be the leaves, the leaf is performing all the function of our tree. And the root and the grassroots and the stem are just dying away. So I want the wealth of the nation to flow back to the grassroots, because when the communities and the people are doing well, then the nation will be very strong. Economy will grow, industries will emerge. But if it is only the federal government that is succeeding or that has the money or the means, then the nation is in trouble. You consider that tree. The tree will take the water, the nutrients from the ground, will send it through the stem to the leaf. The leaf will process it and return it to the root for storage. In Nigeria, that return doesn't come back. Resources flow to the center and it gets wasted. It gets embezzled, corruption. They just mismanage the country from there. So my basic goal, what propelled me, is to give the people at the grassroots a chance to control their destiny, to self-govern, to control their resources, to be able to take that resources and use it at the local level to grow the communities. Because if there's opportunities in this community, the people here will stay here, they will prosper here, they will succeed here, and they will pay taxes, they will support the federal and the state government. But if we all depend on the state government or the federal government, then we're indeed in trouble, just like we are now.
Why did you choose the political platform to come out?
Well,
Why can't you help in the other way around?
I've been a PDP member from inception.
Okay.
When PDP started, I saw something different. I saw a party that could allow Nigerians to have the handshake across the Niger and the Benue River. See, it's a party that's actually very broad-based, that encompasses all Nigerians of all trades, of all profession, of all ethnicity and religion. It's not like the other parties that were sectional. So my parents were in Action Group, they went to AD, they went, but I just decided to go this way because it is the only way. We're Nigerians and we must coexist peacefully with our people. And in doing that, we must Politicize with them. We must commingle. We must have that interaction. We cannot remain a sectional party. And that's why from day one, I joined the People's Democratic Party. Even though I wasn't happy with certain development during the last regime, it doesn't mean I left. For a single day, I didn't leave the party. I never thought about it. Because of my commentary on Nigeria Weekly, I know how hard the opposition has tried to lure me away, but I've just said no.
Since you have been in the party maybe since the last 17 years ago, what has been your impact to your community?
Well, to my community, I have carried the party in my local communities.
By what and what?
By actually preparing candidates. When the candidate say, I want to run, I try to take them through the process of politics and ask them the questions and support them, not just financially alone, but actually canvassing for them. Actually meeting the party, giving the party a chance to meet. The biggest challenge we have is finding somebody to pay for the secretariat. The party is not funding itself. The people in the party, in the local parties, fund the party. And these people doesn't really have this resource. In most cases, I put my resource down to carry the party, to just make sure the people can come together and meet. When there's a problem and people can talk about it, you are very much definitely can find a solution. But when people can't talk, when they don't have a place to meet, when they don't have a framework to support that meeting, then nothing can be done.